Gómìnà Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn ọmọ bíbí ìlú Òṣogbo kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ti ń ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ kọmíṣánná ọlọ́pàá Ibrahim Gotan àti ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà Ọ̀gbẹ́ni Túnjí Rilwan Dísù ìpè kan ṣe ìwádìí bí wọ́n ṣe fẹ́ pa odidi ọba ńlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún Àtáọ̀jà ìlú Òṣogbo, Ọba Jimoh Oyètúnjí, tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ wípé ọ̀rọ̀ ọ̀hún kì í ṣe nǹkan tó yẹ kí wọ́n fi nǹkan bò mọ́lẹ̀, kí wọ́n sì ṣe ìwádìí fínífíní lórí bí wọ́n ṣe fẹ́ pa odidi ọba ńlá bẹ́ẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ rántí pé lópin ọ̀sẹ̀ tó kọjá, ó ní ìwọ́de àti ètò òṣèlú kan ló wáyé ní ìlú Òṣogbo, níbi tí àwọn ẹgbẹ́ ọlọ́jà kan tí wọ́n ti fẹ́ fòǹtẹ̀ lu gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke ti ìpínlẹ̀ Ọ̀ṣun fún ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí yóò wáyé lọ́jọ́ 15 nínú oṣù kẹjọ ọdún tá a wà, the 15th of August 2026, tó sì jẹ́ pé níbẹ̀ náà ni gómìnà Adémọlá Adeleke àti ẹ̀gbọ́n ẹ̀, ìyún Yèyé Dúpẹ́ Adeleke Sanni, inú náà wà níbẹ̀, tí Àtáọ̀jà ìlú Òṣogbo Ọba Jimoh Oyètúnjí kábíyèsí náà sì wà níbẹ̀. Lásìkò tí wọ́n ní kí kábíyèsí kó sọ̀rọ̀, ìní Ọba Jimoh Oyètúnjí jẹ́ kó di mọ̀ pé nítorí àtìlẹ́yìn tóun ṣe fún gómìnà Adémọlá Adeleke ìní àwọn kan ni wọ́n máa ṣe fẹ́ gbẹ̀mí òun. Kábíyèsí ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn, ó ní àwọn kan ni wọ́n kọlu ààfin tí wọ́n fẹ́ gba ẹ̀mí lẹ́nu odidi orí adé. Kábíyèsí ní àsìkò náà ní àwọn agbanipa ni wọ́n kọlu ọmọ òun kan tó jẹ́ olórí ẹgbẹ́ òṣèlú kan ẹ̀ka ti ìlú Òṣogbo, tí ó jẹ́ pé ọkùnrin tó ń sọ náà ó wà ní ilé ìwòsàn. Ó lásìkò yìí ni wọ́n kọlu ààfin náà láti pa òun. Kábíyèsí wá jẹ́ kó di mọ̀ pé láti ìgbà náà ni òun ò ti ní ojú oorun tí ọkàn òun ò balẹ̀, ṣùgbọ́n tó wá ṣàdúrà fún gómìnà Adémọlá Adélékè pé iṣẹ́ rere ẹ̀ yóò gbé lékè àwọn ọ̀tá ẹ̀. Ṣá o, nínú àtẹ̀jáde tí gómìnà Adémọlá Adélékè tó fi síta ni ló ti fẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC wípé àwọn ló wà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà láti gba ẹ̀mí Àtáọ̀jà ìlú Òṣogbo. Bẹ́ẹ̀ ni gómìnà ní kí àwọn ọlọ́pàá kàn ṣèwádìí ìṣẹ̀lẹ̀ náà, kàn sì fojú gbogbo àwọn àṣebí hàn. Ní báyìí, níṣe ni àwọn ọmọ bíbí ìpínlẹ̀ ìlú Òṣogbo náà làwọn náà ni wọ́n ń béèrè pé kí ọ̀gá àgbà ọlọ́pàá Ọ̀gbẹ́ni Túnjí Rilwan Dísù kó náà kó dá sí ọ̀rọ̀ yìí. Wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún kì í ṣe nǹkan tí ó yẹ kí wọ́n fi ọwọ́ bò mọ́lẹ̀, nítorí pé ọba ńlá ní Àtáọ̀jà ìlú Òṣogbo, àti pé àwọn ò fẹ́ kí nǹkan kan ṣe ọba àwọn rárá àti rárá.